Aṣíwájú àwọn olórin fújì lásìkò yìí, ìyẹn Alhaji Wàsíù Ọmọgbọ́láhàn Marshal Ayinde, tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1, ó mà ti tú àṣírí ńlá fún gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Okunola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, wípé ẹni tí ó bá gbà fún ẹni tí Ọlọ́run gbà fún láyé yìí, onítọ̀hún kò lè rọ́nà lọ. Tí Wàsíù Àyìndé tó sì ń fọgbọ́n pòwe fún Saheed Òṣùpá pé ẹni tí ò bá gbà fún òun nídìí iṣẹ́ fújì tí ò fi tòun ṣe kò lè rí ọ̀nà lọ nídìí iṣẹ́ orin fújì láéláé. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí ilé Wàsíù Àyìndé tó wà nílùú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn láti tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ fún àwọn bó ṣe rí Wàsíù Àyìndé fín sẹ́yìn àti láti tún kí Wàsíù Àyìndé kú oríire fún ti oyè olórí ọmọọba Ìjẹ̀bú tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú Kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà tó fi jẹ láìpẹ́ yìí. Ẹ ó sì rántí pé ní ọdún díẹ̀ sẹ́yìn, bí ẹni ńlá yẹn ni Wàsíù Saheed Òṣùpá ni ló máa ń bú Wàsíù Àyìndé tó máa ń yẹ̀yẹ́ ẹ̀. Kódà àkùkọ kọ̀lọ̀kọ̀lọ̀ Ọkọ́ta ni ló fi Wàsíù Àyìndé wéńgbà náà lásìkò tí ìjà sì ń gbóná lágboolé fújì. Ṣùgbọ́n ní báyìí o, Saheed Òṣùpá ti lọ bẹ̀bẹ̀ nílé Wàsíù Àyìndé, bẹ́ẹ̀ ló dọ̀bálẹ̀ fún un. Ṣùgbọ́n lọ́jọ́ náà Wàsíù Àyìndé má fọgbọ́n, ó fi pòwe ńlá kan fún Saheed Òṣùpá wípé ẹni tí ò bá fi tòun ṣe kò lè rọ́nà lọ. Nínú ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé tó fi fi òwe bá Saheed Òṣùpá sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ pé nílé ayé tá a wà yìí, béèyàn bá ń bá ẹni tí Ọlọ́run gbà fún jà, ẹni náà ò lè rọ́nà lọ. Ṣùgbọ́n téèyàn bá ń gbà fún ẹni tí Ọlọ́run gbà fún, ìṣẹ̀lẹ̀ náà yóò máa rọ́nà lọ. Ṣé ọmọ ọ̀dọ̀ àgbà kúkú ni Saheed Òṣùpá? Ó ti mọ tí Wàsíù Àyìndé tó ń fọgbọ́n bá a sọ. Níṣẹ́ ìlò náà jálu ọ̀rọ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní lóòótọ́ ni Wàsíù Àyìndé sọ. Ó lóun mọ̀ wípé ìdí tí gbogbo ayé fi ń gbà fún un, tó kìkì ẹ̀ fi ń tàn, tó fi jẹ́ aṣíwájú fún gbogbo àwọn lásìkò yìí, ìnìbò náà ṣe gbà tó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún aṣíwájú ẹ̀ àti olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Barrister. Bẹ́ẹ̀ ni Wàsíù Àyìndé inú ẹ̀ dùn fún ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ yìí. Ó ní orí Saheed Òṣùpá pé ó ní bóun náà ṣe juwọ́ sílẹ̀ fún Síkírù Àyìndé Barrister tóun fi gbogbo ayé òun sìn ni ló jẹ́ kí òun náà di ẹni ńlá báyìí. Tí Wàsíù Àyìndé sì ń fọgbọ́n sọ fún Saheed Òṣùpá pé tí wọ́n bá gbà fóun, àwọn náà ò lè gáǹdì iṣẹ́ fújì, wọn ò lè rọ́nà lọ. Ṣùgbọ́n ní báyìí o, Wàsíù Àyìndé ó ti lóun dáríjì Saheed Òṣùpá, kódà ó ṣàdúrà fún un lọ́jọ́ náà, tó sì ní tinútinú òun ni òun fi ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kí Saheed Òṣùpá ó jẹ́ kó máa ṣe ńlá wípé ẹni tí ò bá gbà fún ẹni tó lọ́run gbà fún, ìyẹn òun báyìí, kò sí lẹ́yìn náà ṣe fẹ́ rí ọ̀nà lọ, nítorí pé béèyàn bá ń gbà fún ẹni tó lọ́run gbà fún, nítorí náà ìní àwọn ayé yóò fi máa gbà fún ẹni náà. Ní báyìí ìjà ti parí láàrin Saheed Òṣùpá àti Wàsíù Àyìndé pátápátá o. Saheed Òṣùpá ló sì lọ bẹ̀bẹ̀ nílé aṣíwájú àti ọ̀gá ẹ̀ náà, tí Wàsíù Àyìndé sì jẹ́ kó di mímọ̀ pé òun ti dáríjì pátápátá àti pé láti àsìkò yìí lọ àwọn ayé yóò tún máa túbọ̀ gbà ti Saheed Òṣùpá ju tàtẹ̀yìnwá lọ.